So mo kí gbogbo Amẹ́ríkà kú àárọ̀. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin ìlú yòókù sí àsìkò tí ẹ bá máa gbọ́ fídíò yìí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa jẹ́ pé fídíò míì a máa yá, ìjọ yẹn náà la máa upload ẹ̀. A lè yà míì kọjá ọjọ́ kejì, ọjọ́ kẹta látò lè upload ẹ̀, bóyá for one reason or the other. Ah, mo kí gbogbo yín, gbogbo àwa ọmọ Yorùbá, gbogbo òmìnira tí yóò mú kí ilẹ̀ Yorùbá ó tòrò, Ọlọ́run ó fi lé wa lọ́wọ́ láì sí nira. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á fi lé wa lọ́wọ́ láì sí nira. Pẹ̀lú ògo Ọlọ́run, nínú ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yìí náà láti rí ọ̀nà àtiyọ. Nínú ẹ̀ náà láti rí ọ̀nà àtiyọ. Ṣé rí tí alágbẹ̀dẹ tó bá ń lu irin lójú kan lójú kan, ó ní tó fẹ́ gbà lọ́wọ́ irin yẹn ni. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ náà ni a lè máa sọ lórí ayélujára. Ṣùgbọ́n èmi sì ní àmì ìdánilójú pé Yorùbá ò ní òmìnira. Mi mọ̀ bóyá òní ni, mi mọ̀ bóyá ọ̀la ni, mi mọ̀ bóṣù kan ni, mi mọ̀ bọ́dún kan ni, ṣùgbọ́n mo mọ̀ pé a ní òmìnira tiwa. Gẹ́gẹ́ bí mo lè ṣe ń tẹnu mọ́, wọ́n bá tiẹ̀ jẹ́ pé wọ́n kàn Nàìjíríà tí ahun pọ̀ yìí, ahun pọ̀ bí ìgbà tí èèyàn fi ìgbálẹ̀, tẹ́gbà tí èèyàn fi ẹ̀fọn hun nǹkan ni wọ́n ṣe hun Nàìjíríà. Wọ́n hun mọ́ra wọn ni kí wọ́n àjọra wa, àjọra wa. Bó tiẹ̀ jẹ́ pé regional, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé tá a bá ti rí regional, 85% ogun wa ti ṣẹ́. Tí 85% ogun bá wá ṣẹ́, báwo la ṣáà wá ní àwa tá a mọ báwo 85% ogun ṣe ṣẹ́? Ṣé Ọlọ́run wà ní fún alọ́gbọ́n àti mọ bá ṣe ṣẹ́ 15% yòókù ni? So ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká sì máa ní ìpinnu rere. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ má jẹ́ ká búyàn, ẹ má jẹ́ ká búyàn. Àwọn ìwọ ọmọ Yorùbá tó fẹ́ràn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, it is your choice, but má jáde láti condemn ẹ̀ fáwa. Keep it to yourself. Àwọn èèyàn náà míì náà wà tí àwa náà ò like bí wọ́n ti ń ṣe Nàìjíríà. Kò í sì fún wa láti wá condemn wọn, torí ọ̀rọ̀ tó kọjú sí àwa, ẹ̀yìn ni ó kọ sẹ́lòmíì, tàbí ètò kọ ẹ̀yìn sí àwa, ojú ló máa kọ sí ẹlòmíì. So mi fẹ́ sọ̀rọ̀ yẹn jù bẹ́ẹ̀ lọ, torí ó ní nǹkan pàtàkì tí ó mú mi wá lónìí. Nǹkan pàtàkì tí ó sì mú mi wá lónìí, nǹkan tí mo mọ̀ pé gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí ni. Ẹ dákun, àwọn olórí burúkú èèyàn wo ni wọ́n ń pè, ni wọ́n ń fi ẹnu tẹ́ńbẹ́lú àwọn single mother? Àwọn wèrè èèyàn, àwọn aláìláròjinlẹ̀ àbáláìlọ́pọlọ ní kí n pè wọ́n ní wo ni wọ́n ń fi ẹnu àtẹ́ lu àwọn single mother. Ẹni tó bá sọ̀yàn di olórí burúkú, gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ, àwọn náà ni wọ́n á kọ́kọ́ forí burúkú yẹn bù. Ọ̀pọ̀lọpọ̀ single mother lénìí, orí burúkú ọkọ tí wọ́n fẹ́ ló sọ wọ́n di single mother. Orí burúkú ọkọ tí wọ́n fẹ́, nítorí pé one, obìnrin míì wà nílé ọkọ, lílù àlùfẹ́ pani. Ó ti sunkún sunkún lọ́dọ̀ family, gbogbo àwọn family sọ fún wípé ó tó ń take risk yẹn fúnra ara ẹ̀ ní gbogbo family ti yọwọ́ lórí marriage, ṣùgbọ́n yóò sì máa manage díẹ̀ díẹ̀ díẹ̀. Ṣé irú ẹni bẹ́ẹ̀ yóò wà dúró náà tí wọ́n fi lù pa? Yes, come in. So ẹ má bínú, ọmọ mi ló wá bá mi, ọmọ ọ̀rẹ́ mi tí mo wà ní ọ̀dọ̀ wọn. Pé mọ́ mi sọ pé Kí n wá jẹun lókè pa àwọn tí ń expect mi ti pẹ́. Ṣé rí, wọ́n ti fẹ́ bọ́ mi pa ní Amẹ́ríkà yìí, kò tiẹ̀ jẹ́ ebi òun tiẹ̀ ń fẹ́ gbogbo ara pa mí, mọ̀ kàn máa ń jẹun ní most of the time kan. Tí n bá gòkè lọ tán bá sí nílé, tí n bá ṣe fíríjì wọn wò, gbogbo oúnjẹ á wá sú mi nítorí pé kò sóúnjẹ tí mi ò ní rí mbẹ̀ àti wá ní lẹ́mìí pé eléyìí ni kí n jẹ, ó máa wá sú mi. So ẹ má bínú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, ṣé irú obìnrin yẹn tí ó jẹ́ pé lílù ní ọkọ ẹ̀ ń fi ṣe bíi bàrà, ṣé yóò dákẹ́ síbẹ̀ tí ó fi kú ni, tí wọ́n fi lù pa ni? Lórí ayélujára yìí, àti rí ìyàwó tó lu ọkọ pa, àti rí ọkọ tó gún ìyàwó pa, àti rí ìyàwó tó gún ọkọ pa. So many things láti rí. Ṣé ó dìgbà tí ìgbẹ̀yìn tiẹ̀ náà bá débẹ̀ yẹn ká tó expect kí ẹni tí ọkọ ẹ̀ ń lù ní gbogbo ìgbà kó tó fi ọkọ sílẹ̀? Wọ́n dẹ̀ lè ti bímọ méjì mẹ́ta. Àwọn tó dẹ̀ jẹ́ alábíamọ nínú obìnrin, wọn ò ní fẹ́ fọmọ wọn sílẹ̀ torí wọ́n á máa wò pé ìyà ni ọmọ yẹn náà máa máa jẹ. So sírù yẹn làwọn òpònú kan máa wá pè ní àgbébọ̀ adìẹ. Wọ́n ní ọ̀rọ̀ àgbébọ̀ adìẹ lọ́jà ọ̀sáré sí tó bá ń yé 20 tó ń pogún, tó ń yé 30 tó ń pọgbọ̀n, sáládìẹ máa ta ni. Adìẹ lè máa yé 20 kó máa pogún, kó máa yé 30 kó máa gbà, kó gbúdọ̀ máa yé 50 kó máa pa 50, kó ní nǹkan ó sì ta. Làlúrí lè mú ẹni yẹn tà ń gbà míì pé adìẹ yìí náà kí ni, kò sí nǹkan kan tí mo lè ṣe, adìẹ yìí náà ni mo lè ta láti survive, tó dẹ̀ máa ta. So àwọn òwe kan tí ò jọra wọn, ẹ má jẹ́ ká máa pamọ́, ẹ má jẹ́ ká máa pamọ́, tàbí tá a bá dẹ̀ ń pa, ká má máa gbé lé orí àwọn nǹkan tá a fẹ́, àwọn nǹkan tó dáa tá a fẹ́ fẹnu wa tẹ́ńbẹ́lú, ká má mọ̀ síbẹ̀ mọ̀ kó dáa tó. Ṣe rí, ó tó ń sọ àwọn mummy wa, àwọn sister wa, àwọn àbúrò wa lóbìnrin, tó ń sọ wọ́n di single mother, ó pọ̀ gan-an. Ọ̀rọ̀ single mother lẹ́lòmíì máa sọ láì dáa tí ìgbésí ayé rẹ̀ ó dẹ̀ bàjẹ́, tàdánwò ó dẹ̀ bà, torí wípé àwọn kálukú wọn náà ló ní ẹlẹ́dàá tiwọn. Ṣé obìnrin tí ọkọ rẹ̀ kú, tí ó dẹ̀ tí ju bíi 30, 35 years lọ, ó dẹ̀ ti bímọ méjì tàbí mẹ́ta, ṣé láti 35 years yẹn a expect kó sì má rí mọ́? Àbí bírú ẹni yẹn bá wá padà má rí, tó bá rí má rí, ṣé aburú ló sọ ọ́ di single mother yẹn? Ṣé ìwà rẹ̀ ló sọ ọ́ di single mother yẹn? Ó yẹ ká tiẹ̀ máa rorí, ó yẹ ká máa rorí wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà, ó yẹ ká máa rorí wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà. Lóòótọ́, mo mọ̀ pé àwọn single mother kan wà tí wọ́n ṣe dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn obìnrin ní, gẹ́gẹ́ bí ìtàn tí mò ń gbọ́ ní àwọn ìlú òyìnbó yìí, ní diaspora, ní ọkọ wọn máa gbé wọn wá láti ilé. Ọkọ tó gbé ẹ wá láti ilé yẹn kò fọ́ lójú bí ó lè rí ẹni tó better ẹ̀ gan, ṣùgbọ́n nítorí pé kò fẹ́ sí ọkọ kọkọ, kò fẹ́ sí ọkọ burúkú, á decide pé, "Ah, ìyá ọmọ mi náà ni máa mú wá." Àwa mú ẹ wá sílùú òyìnbó, wàá wá lọ dára mọ́ àwọn èèyàn kéèyàn, àwọn obìnrin kóbìnrin tí ń bẹ nílùú òyìnbó, tó jẹ́ pé ilé ayé tí wọn ò ní meaning sí wọn mọ́. Irú wọn ni wọ́n á jáde tí wọ́n á sọ pé àwọn ò tiẹ̀ nídìí ọkọ nígbèsí ayé àwọn, nítorí ntẹ̀yàn fi regret pé òun ò lọ́kọ kò tí ì ṣẹlẹ̀ sí wọn, kì í ṣẹlẹ̀ sí wọn ni wọ́n fi máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Ẹ lóòótọ́, mo mọ̀ pé wọ́n máa ń pin ẹlòmíì lẹ́mìí débẹ̀, wọ́n máa ń pin obìnrin míì lẹ́mìí débẹ̀, bọ́ kò sí nǹkan tó fi yẹ ká sọ pé àní marry mọ́, kò sí. Now, àwọn ẹlòmíì nínú obìnrin wa, ìyá ọkọ rẹ̀ lọ́lọ́run fi sorogún fún tó fi di single mother. Àwọn ìyá olórí burúkú kan wà tó jẹ́ wípé Bíi pé wọ́n ń bọ́ ọmọ jókòó sílé ọkọ ni. Ah, sorry, àwọn bíi pé wọ́n bí àwọn ìyá ọkọ ni mò ń sọ ọ̀rọ̀ rẹ̀ báyìí, kì í ṣe ti ìyá ìyàwó. Tó jẹ́ pé ìyá ọkọ ló máa lé kú, ìyá ọkọ lọ́lọ́ máa fi ṣe orogún fún. Ọlọ́run kọ́ ló fi ṣe orogún fún, ìyá ọkọ ló máa sọra ẹ̀ dorogún fún. Ìdí tó yẹ fi dorogún fún ni pé kò láròjinlẹ̀. Tó bá lè rántí dáadáa wípé ẹ jẹ́ kí n sọ báyìí, ọmọ rẹ ti ń fún ẹ ní 20, 25,000 per week tẹ́lẹ̀, tínú ẹ ń dùn, inú ẹ máa ń dùn, ó dẹ̀ dá ẹ lókòwò, ó ń ṣiṣẹ́, ó tó ń fún ẹ 20, 25,000 lówó oúnjẹ every week. Now inú ẹ wá ń dùn. Ọmọ yẹn wá dàgbà débi pé òun náà gbọ́dọ̀ establish family tiẹ̀. Ó wá marry, orí ìyàwó, ó marry. Ṣé ẹ mọ̀ wípé owó tí ó máa ná lórí ìyàwó yẹn, lórí tó ń rí yẹn, level tó wà, tó ti iye tó ń rí yẹn náà ni ó ti ya etí tí yóò máa ná fún ìyàwó sílẹ̀? Àwọn ọkùnrin olóríire wà tó jẹ́ wípé gbogbo undies ìyàwó wọn, undies ìyàwó wọn, àwọn ni wọ́n ń rà á, àwọn ni wọ́n ń rà á. Kò sí nǹkan kan tí wọ́n nígbàgbọ́ wípé kì í ṣe responsibility àwọn lórí ìyàwó wọn. Now kíní yẹn máa affect 20 or 25,000 tó ń kó fún ìyá ẹ̀. Ó wá lè dín owó yẹn kù sí bóyá bíi 10,000 or 15,000, 10,000 ní kò mẹ́ tàbí 15,000 ní kò mẹ́. Ibi tí ìyá òfò, ìyá àdánwò, ibi tí ó ti yarí nìyẹn. Ẹlòmíì á máa lọ ilé ológun nítorí ìyàwó ọmọ ẹ̀. Ẹlòmíì, iṣẹ́ àjẹ́ tó wà lọ́wọ́ rẹ̀ yóò fi bàjá nítorí pé ó nígbàgbọ́ pé òun ló ń bímọ òun, kò mọ̀gbà tó ń bímọ òun. Ṣé ọmọ tọ́mọ rẹ̀ fẹ́ sílé yẹn tó jóbìnrin yẹn, ṣé ẹnìkan kọ́ ló bí òun náà ni? Ṣé wọn náà mọ̀gbà tán bí ẹni yẹn ni? Àbí àwọn òbí rẹ̀ ò tọ́jú ẹ̀, ẹ̀ rí tọ́jú lára ẹ̀ ló wu ọmọ tiẹ̀ tọ́jú ọkùnrin? Now wàá wá ti torí pé owó yẹn ti dín, ọmọ yẹn wá dọ̀tá ìyá ọkọ, ó di ọ̀tá ìyá ọkọ pátápátá nìyẹn, tòró ti gbàgbọ́ pé ìyàwó yẹn ni ò jẹ́ kó fóun lówó mọ́. Kò lè dánú rò wípé ọmọ òun ò tí ì kúrò ní level tó wà nígbà tó ń fún un ní 25,000, pé ìgbà tó dẹ̀, ìgbà tíyàwó ti dé yẹn, bùkátà míì ti dé fún un tó jẹ́ pé lórí level tó wà yìí náà, owó level yẹn náà ni ó sì máa ná, so automatically owó tọ̀dọ̀ tòun máa dín. Kò ní lè ronú débẹ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ yẹn la dá tí ó jẹ́ pé ọpọlọ ẹranko, ọpọlọ ajá tàbí ọpọlọ ẹlẹ́dẹ̀ ló wà lórí wọn, ló wà lórí wọn. Ọ̀pọ̀lọpọ̀ la dá tí ọpọlọ ẹ̀ pé, tí gbogbo ẹ̀ ṣe, ṣùgbọ́n nítorí ó fààyè gba ìrìnkúrìn, ó súnmọ́ àwọn ẹni tí ò yẹ kó súnmọ́. Ìyẹn nírú àwọn obìnrin tí mò ń sọ pé ọkọ rẹ̀ mú ẹ wá sílùú òyìnbó, ọkọ rẹ̀ mú ẹ wá sílùú òyìnbó. Ọkùnrin tó wà nílùú òyìnbó tó ti fẹ́ ìyàwó sílé, tó wá lọ lé lọ mú ìyàwó yẹn, ah, ọkùnrin alálùbáríkà ni, wàláhì, ọkùnrin alálùbáríkà ni. Now ó wá mú ọ dé bíbà ẹ tán, ó ti wá súnmọ́ àwọn olórí burúkú tí wọ́n fẹ́, tí wọ́n ready láti gbélé ọkọ, tán kàn fẹ́ jẹ́ ìyá ọmọ lásán intentionally. Ó wá súnmọ́rú wọn, àwọn ni wọ́n máa sọ̀rọ̀ burúkú sí ẹ létí. Ìwọ náà wà nílé dánúrò wípé, ah, tí n bá da ọmọkùnrin yìí, ilẹ̀ máa dà mí lọ́jọ́ iwájú. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ pé ẹ da ọkọ yín ni, tí kì í ṣe pé ẹ ní reason tó jẹ́ ní o láti kú nílé ọkọ, láti di single mother, tí kì í dẹ̀ ṣe pé làlórí kan ló ṣẹlẹ̀ tó sọ yín dà, tó jẹ́ wípé gbogbo opportunity lẹ́ní, gbogbo nǹkan tí èèyàn fẹ́ lọ́kọ́ fi jìn yín, tó wá mú ọ dé ìlú òyìnbó, tó wá jẹ́ pé ó lọ di ọ̀tá fọ́kọ nítorí pé ó fẹ́ máa dágbé, ó fẹ́ kàn lé nílé yẹn fún ẹ, kó o lè máa ṣe gbogbo òṣì tó wáyé rẹ̀ wá ṣe.
Torí ó ti mọ̀ pé tó bá ti fẹjọ́ ọkọ ẹ̀ sùn, bóyá ni ó maltreat ẹ̀, nǹkan kan báyẹn, ó ti mọ̀ pé wọ́n á gbalé lọ́wọ́ ọkọ, wọ́n á lé ọkọ jáde ńlé fún wọ̀dì ìfúnná ọkọ míì, wọ́n á bu iye kìlómítà tí yóò gbọ́dọ̀ dé sílé yín, wọ́n á bù fún un. Ìwọ sì mọ̀ pé bí ọba ayé ò bá ti ká lọ́ba ayé ò rí ẹ, àwọn ọba wa tá a ní láyé ká ní wọn ò rí ẹ, ọba wa tó wà lọ́run yẹn ń wò ẹ́. Tó bá wá yá, wọ́n ní ọmọ rẹ̀ ò lálùbáríkà. Bó lọmọ ṣe lálùbáríkà? Gbogbo àwọn tí èmi náà wà lára àwọn tí ìyá mi ká ló wà láyé ìsìn yóò lòun ní alálùbáríkà ọmọ. Mo lè má lówó, owó nìkan kọ́ ni wọ́n ń pè lálùbáríkà. Tí ìyá mi bá wà láyé lónìí, yóò mọ̀ pé òun bí alálùbáríkà ọmọ, because kò sí ìlú kankan tí wọn ò ti mọ̀ mí ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ìwọ tó dẹ̀ jẹ́ professor, tó jẹ́ doctor, wọn ò mọ̀ ẹ́ o lẹ́yìn agboolé yín tàbí school tó ti ń teach gẹ́gẹ́ bí lecturer nìkan náà ti mọ̀ ẹ́ o. So mo ti ṣe pride pé Ọlọ́run sọ èmi di ẹni mímọ̀ ní gbogbo àgbáyé. So ìyá mi máa dunnú pé òun bí ọmọ alálùbáríkà. Now, ìgbà tí àwa wà ní kékeré pẹ̀lú àwọn òbí wa, ìyà tí àwọn òbí wa jẹ lórí wa ò kéré, àwọn ìyá wa jẹ lórí wa ò kéré, all in the course of pé ẹ ah ẹ mi ò lè dá àwọn ọmọ mi sílẹ̀, mi ah ìyá ọmọ ni mò ń jẹ. Gbogbo àwọn tí wọ́n jẹ ìyá ọmọ tinútinú ń gbà yẹn, ṣe mọ̀ pé kò tí ì sí àlùra ẹni pa bíi tìsín ń gbà yẹn o. Gbogbo àwọn tí wọ́n wá jẹ ìyá ọmọ tinútinú, wọ́n ń padà jọrọ̀ lénìí. Bí irú ìyá tirú mi bá wà láyé lénìí, Ọlọ́run Elédùmarè ń gbọ́. Tó bá jẹ́ pé láàrin ọ̀sẹ̀ kan, ká ní mò ń rí 50,000, Ọlọ́run ti bá mi ṣe, gbogbo àwọn ọmọ mi ti di grow up. Ìyá tó bí mi, nínú 50,000 tí mò ń rí lọ́sẹ̀, ìyá tó bí mi lè gbà, mo lè fún ìyá tó bí mi ní 30,000. Mo fi Ọlọ́run Elédùmarè ṣe ẹ̀rí, mo lè fún ìyá tó bí mi ní 30,000 náà, 50,000 tí mò ń rí every week, kí n máa fún ní 30,000 a week, torí ó jẹ ìyà débi pé ìwọ ọ̀pọ̀lọpọ̀ wọ́n tó dẹ̀ wò mí náà lẹ́ mọ ìyà tí ìyá yín jẹ lórí yín. Ẹ mọ ìyà tí ìyá yín jẹ lórí yín kí wọ́n tó bí yín. Wọ́n wá bí yín, ìwọ náà wá jóbìnrin, ó wá rántí gbogbo ìyà tí ìyá tiẹ̀ mọ́. Ìwọ ò rẹ́ dì, ìwọ ò bá wọn, ò fẹ́ bá wọn gbé sùúrù lérè. Ọlọ́run ṣògo ni, Ọlọ́run ṣògo ni, Ọlọ́run ṣògo. Tó dẹ̀ ń lọ yẹn, ó lè jẹ́ kú tí ó pa ẹ́ lọ́fẹ́ lọ bá ń bẹ̀. Ò ní mọ̀, ò ní mọ̀. Àwọn èèyàn kan wá máa fi ẹnu ẹ̀gàn, wọ́n á máa fi ẹnu ẹ̀gàn sọ̀rọ̀ sí àwọn single mother. Oríṣiríṣi nǹkan ló lè gbé single mother kúrò. Ẹlòmíì nú àwọn single mother yẹn, ẹnu ẹ̀ tí ó bò tó ń to ẹjọ́ rẹ̀ fún ọ̀rẹ́, ọ̀rẹ́ tó ń to ẹjọ́ rẹ̀ rárá rẹ̀ fún yẹn, ọ̀rẹ́ yẹn ò gba ìlàjì iye tó ń rí gbà lọ́wọ́ ọkọ tiẹ̀ lóṣù o. Ṣùgbọ́n láyé times three, times four nǹkan tí ọkọ ẹ̀ ń fún ọ yẹn ló ń fóun. Irọ́ sì ni. Ìyẹn lòun náà fi wá máa lọ gbé ogun tí ọkọ rẹ̀ ń lé. Nígbà tí èmi ọkọ bá wá pin, ọkọ bá ti bọ̀tà. Irú àwọn ìyẹn, ṣe mọ̀ pọ̀rọ̀ ara wọn náà fi ṣera wọn? Ṣe mọ̀ pé ìrìn orí burúkú tí wọ́n rìn lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ wèrè, àwọn ọ̀rẹ́ àdánwò ni wọ́n fi kọ́kọ́ kúkọ̀? Àwọn náà wà nù àwọn tí ó di single lady. Àwọn tó jẹ́ wípé ìyá ìyàwó gangan lọ́lọ́run máa lò ní bíi àṣetánì tí ó lé ọmọ rẹ̀ kúrò nílé ọkọ, tó jẹ́ pé tán bá ń láálí ọkọ ọmọ wọn báyìí, kò sí èpè tí wọn ò lè ṣẹ́ fún ọkọ ọmọ wọn. Abúni ń jẹ́ abúni, èwo ní tèpè? Kò sí pé tán lè gbé ọkọ ọmọ wọn ṣẹ́. Irú àwọn yẹn náà wà láyé tó jẹ́ wípé àwọn ni wọ́n ṣokùnfà bí ọmọ wọn ó sì kúrò nílé ọkọ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń sọ̀yàn di single mother.
Ẹ̀yin kan wà jáde, ẹ wà gbé ẹnu orí burúkú jáde, ẹ máa wá condemn gbogbo single mother. Ẹ wà ní orógbòdì orí àgbébọ̀ adìẹ lọ́jà ọ̀sáré ọbẹ̀ mọ́. Tó bá ṣe pé ó ń yí ogún, tó bá ṣe pé ó ń yí ogún, tó bá ṣe pé ó ń yí ogún ń pogún, tó ń yí ọgbọ̀n tó ń pọgbọ̀n, aládìẹ ò ní ta. Bàbá ńlá àárọ̀ ní àsìpa òwe ni. So many things ló lè ṣẹlẹ̀ táládìẹ fi lè ta. Ó sàmọ̀ pé nǹkan ọ̀sìn òun ni, kò ní fẹ̀mí tiẹ̀ sílẹ̀ fún nǹkan ọ̀sìn náà, ẹ̀mí tí nǹkan ọ̀sìn ni ó fi lẹ̀ fúnra ẹ̀ náà. So káwá lè mo fẹ́ fi nǹkan kan top ẹ̀. Àwọn obìnrin alálùbáríkà wà. Ṣe rí ọ̀rọ̀ yìí ti wà ní mind mi ti pẹ́. Àwọn tó bá máa ń wà pẹ̀lú mi nígbà tí mo máa ń wà ní orí TikTok déédéé, wọ́n á ti gbọ́ pé mo ti sọ bí ẹ̀ẹ̀mejì, ẹ̀mẹ́ta. Mo ti sọ tọkùnrin náà, mo ti sọ tóbìnrin. So ó ti wà lẹ́mìí mi láti sọ tipẹ́, bọ́ mo wá rí ọmọbìnrin kan tí mo bẹ lọ́n kọ́ lọ́hún jẹ́ kó lálùbáríkà, kó bá kó tiẹ̀ jẹ́ pé ó fi ẹ̀jẹ̀ sínú, ó tutọ́ funfun jáde sọ gbogbo ohun tó sọ ni. Ah, nítorí pé yóò change, yóò yí ìgbésí ayé ọ̀pọ̀lọpọ̀ tó ti jẹ́ ìgbésí ayé aburú, yóò yí padà sí dáadáa tí wọ́n bá listen sí ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn ló rán, ló mú èmi náà láti tún wá síta wá sọ ní tó ti wà ní mind mi ti pẹ́. Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ yẹn influence tèmi náà fún yín láti gbọ́ nǹkan tẹ́ ń gbọ́ lẹ́nu mi yìí. Ṣe rí gbogbo nǹkan tẹ́yìn bá ṣe, ẹ̀yẹn lè ṣoore fún Táyé àti Táyé àti Kẹ́hìndé àti Ìdòwú àtàlàbá kán mọ́ san oore yẹn. Ó lè jẹ́ ní tí ò rí rí ní ó san oore yẹn. Ọlọ́run ló ń san oore, kì í ṣe èèyàn. Ọlọ́run ló máa rán ẹni tí ó san oore padà wá bá ẹ. So èyí tí ẹ ń condemn single mother, ẹ lórí pípé ni o. Mo gbà pé àwọn single mother kan wà tí ò dáa, tó jẹ́ pé ìbàjẹ́ ọwọ́ wọn ló sọ wọ́n di single mother. Àbí nígbà tí àwa náà la gbogbo wa náà la rí lórí íńtánẹ́ẹ̀tì tí ọmọbìnrin kan tí wọ́n lọ sí DNA fún lọ́dọ̀ Oríyọmí, ó bímọ mẹ́ta, ìkankan nínú ọmọ mẹ́tẹ̀ẹ̀ta kì í ṣe tọkọ. Ẹ wo bí tọkọ ti tọ́ àwọn yẹn dé. Ṣé tí ọkọ bá tẹ́mi ọkọ bá gbé mọ́tò bá lérú yẹn jáde, ẹ dákun torí Ọlọ́run, ṣé ọkọ yẹn jẹ̀bi? Sọlọ ń lè dá ọkọ yẹn lẹ́bi? Sáwọ èèyàn gan lè dá ọkọ yẹn lẹ́bi lórí ìbànújẹ́ tó fi ojú ara rẹ̀ rí, owó iyebíye tó ti ná lé àwọn ọmọ ọlọ́mọ lórí tí kìí ṣe tiẹ̀? So irú ẹni yẹn, àwọn náà single mother la máa pè wọ́n, ṣùgbọ́n ẹ ti mọ̀ pé orí burúkú ló mú yẹn di single mother, kì í ṣe circumstances kankan. Orí burúkú tó wálé ayé tiẹ̀ wá ṣe ń lọ sọ irú ẹni yẹn di single mother. Ẹ̀yin ẹ wàá fẹ́ pọ́n àwọn obìnrin kan lé tó jẹ́ wípé àdánwò burúkú ló lé kúrò nílé ọkọ ẹ̀, tàbí ó sá fún kó kí ọkọ wọn má gbẹ̀mí òun ló fi kúrò. Tí irú wọn tí ó wà kúrò nílé ọkọ tán, tí wọn ó tún wá lọ jókòó máa wá finú wá ọkọ míì torí pé wọn ò lè dágbé, wọn ò fẹ́ lo life wọn randanrandan, wọn ò fẹ́ lo life wọn randanrandan, tí tó jẹ́ pé bọ́bá wà lé bàbá ẹ̀ náà, ẹ rò pé ilé ọkọ ẹ̀ ló wà nítorí kì í jáde. Gbogbo àwọn èèyàn tó bá ń pè é ṣe bá sọ, tí ì bá ṣe pé ẹni tó ti nífẹ̀ẹ́ sí tó wò wípé eléyìí lè jẹ́ Mr. Right, kò ní jẹ́ wọn ní hòó láyé. So irú àwọn obìnrin yẹn pọ̀ tó jẹ́ pé circumstances ló lé wọn kúrò ní ilé ọkọ. Then àwọn tí à ń sọ yìí, àwọn single mother tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ single mother ló better àwọn ọmọge ìsìn tẹ́ ẹ máa fẹ́. Àkọ́kọ́ ni pé òun ti rí ìrírí ayé, bóyá very little mistake tó ṣe tó lé ń bẹ̀ yẹn, kò ní fẹ́ ṣerú ẹ̀ mọ́ níbi tó ń lọ. So ọkọ ẹ̀ á enjoy ìyẹn, á wò pé ah, nílé àwọn wọn kì í kọ́kọ́, wọn lè máa kà sóun lọ́rùn. Tó ń bá ti rí ìkan tó ń bá dì mọ́ sìn, gbogbo ọ̀nà ló ń gbọ́dọ̀ fi careful tí òfin ní jẹ́ pé òun kú ń bẹ̀ mọ́.
Irú wọn pọ̀ rẹpẹtẹ. Ẹ ṣé single mother burú lẹ̀pẹ́ àwọn yẹn? Àwọn single mother kan wá tún wá wà tó jẹ́ pé ní bí wọ́n ṣe kú ò, bí wọ́n ṣe sálà àsálà fún ẹ̀mí wọn tí wọ́n kú nílé ọkọ yẹn, gbogbo ọmọ tán bí, gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe láyé, orí àwọn ọmọ yẹn ni wọ́n máa máa rún lé. Ó nídìí àti sọ̀rọ̀ bàbá wọn láì dáa fún wọn. Àwọn ọmọdé ò gọ̀, wọ́n mọ ibi tí wọ́n ti ń gbowó oúnjẹ lọ school, wọ́n mọ ẹni tó ń sanwó ilé wọn, wọ́n mọ ẹni tó ń sanwó ilé táwọn ń gbé nígbà táwọn wà kékeré, wọ́n mọ ẹni tó ń ra oúnjẹ fáwọn, wọ́n mọ ẹni tó ń ra aṣọ fáwọn, wọ́n mọ ẹni tó ń ra bàtà fáwọn. Ò nídìí láti pìtàn kankan fún wọn mọ́. Jẹ́ kí ọkùnrin yẹn, ìwọ fílẹ̀, dandan ni kó jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, torí mo ti máa ń sọ tipẹ́ pé ìwọ ọkùnrin tó o bá tọ́jú ọmọ, ò ní jèrè ọmọ. Mi ì ṣépè o, mò ń sọ bó ṣe máa rí ni, kì í ṣe pé gbogbo ẹni tí ò bá ti tọ́jú ọmọ kì í jèrè ọmọ. Ó bá tọ́jú ọmọ, ò lè jèrè ọmọ o. Gbogbo ẹnu ni mo sì sọ, nǹkan tó hàn sí gbogbo ayé dẹ̀ ni, so kò sẹ́ni tó lè argue ẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ míì náà tó wà tó jẹ́ pé òbí tí ò tọ́jú wọn, gbà tán bá dàgbà náà, àwọn náà á wò lẹ́mìí ara wọn pé, ah, wẹ́ ẹ wọ́n kú ti ṣe gbogbo tó ń ṣe tán, mi ì dẹ̀ ní sọ pé òun kọ́ ni bàbá mi, tàbí mi ní sọ pé òun kọ́ ni ìyá mi, nítorí pé ó ti já mi lẹ̀ láti kékeré, tí òun wá máa wò pé gẹ́gẹ́ bí ọmọ, èmi á sojú ṣe tèmi fún wọn. Irú àwọn òbí yẹn, oúnjẹ ọkà mọ́ ìkà ni. Oúnjẹ ọmọ tó ń jẹ yẹn, oúnjẹ ọmọ tí ò lè yó ni. Bó ti wulẹ̀ kó oúnjẹ yẹn pọ̀ tó, kò lè yó. Oúnjẹ ọmọ tí ò lè ṣe dáadáa fún ara ẹ̀ ni. Ṣe pé oúnjẹ yìí, àwọn oúnjẹ náà ló máa ń fún wa ní oríṣiríṣi okun. Oúnjẹ tí ò lè fún lókun lóúnjẹ tó ń jẹ, torí oúnjẹ ìdọ̀tí ni, ibi tí ò ṣe sí ni ti ń jẹ. So Ọlọ́run á fún ọmọ yẹn ní ládàá tiẹ̀ pé, ah, ó dúró gẹ́gẹ́ bí ọmọ òun ṣe, torí two wrong can never make a right. Òun ṣe ń tó yẹ kó ṣe fún bàbá ẹ̀ tàbí ìyá ẹ̀ tí kò tiẹ̀ ṣújà títí ó fi di ń tọ́da. So mi wá nífẹ̀ẹ́ kí fídíò yìí ó gùn jù. Ọmọbìnrin alálùbáríkà tí mo sọ pé òun ló tún jẹ́ ìrántí pé mo ti sọ pé mo fẹ́ sọ̀rọ̀ single mother ti pẹ́, màá fẹ́ kẹ́ ẹ listen, kẹ́ ẹ gbọ́rọ̀ ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ gbọ́ nǹkan tó sọ, ẹ gbọ́.
Being a single mother for 10 years is not beans. I've been a single mom for 10 years. Got pregnant when I was 17. This one is a story for another day, but this is just a background on why I'm making this video. At that time, it was really a struggle for a young girl who is not married, who is still staying with her mom, to be pregnant. It was a lot. I lost a lot of family, friends. I was alone. It was just I and my mom and my brother who decided to take up the responsibility, and it was just a crazy period. I didn't find the community. I didn't find the help I needed. It was just me, my mom. I grew up wanting to meet with fellow single mothers and hear their struggles. I've been able to overcome the stigma of being a single mom. Some people are not able to rise above that experience, but I've been able to do it with the help of God, constant learning, words of affirmation, telling myself that I am not my situation and this doesn't stop any good thing from happening to me. I was able to scale through that whole process, whole experience to where I am now. So I want to help other single mothers. I want to help other people who are struggling with the shame and the stigma of being a single mom, with the whole stress, how I've been able to do it in 10 years and I'm still standing and I still look the way I look. It's not easy, but it's doable.
Ẹ dákun, ẹ gbọ́ tí ọmọbìnrin alálùbáríkà yìí sọ. Torí Ọlọ́run, ẹ gbọ́ nǹkan tí ọmọbìnrin alálùbáríkà yìí sọ. Tí ọmọbìnrin yìí bá wá bí ọmọ obìnrin, tí obìnrin tó bí yẹn listen sí nǹkan tó sọ yìí, ẹ dákun, ṣé ọmọ yẹn ó ṣé yóò sì wà hù nílé ọkọ? Ṣé irú ọmọ yẹn máa sì wà hù nílé ọkọ? Àwọn single mother míì ń jẹ ìyà gan. Déédéé tó ń rí ní tó fi lè bọ́mọ lásán ni. Kò lè wọ aṣọ ìgbàlódé, kò lè ra bàtà ìgbàlódé, kò lè jẹ oúnjẹ ìgbàlódé gan, torí ó manage ilé ayé ẹ̀ nítorí pé ó fẹ́ káwọn ọmọ òun ó jẹ́yàn.
Nínú pé ó fẹ́ káwọn ọmọ òun ó jẹ́ èèyàn tó ń struggle, tó wá ń jẹ ìyà yìí, ẹnìkan tó wá máa blame ẹ̀, tí kì í dẹ̀ ṣe ọwọ́ ara rẹ̀ ló fi fà á tóun ò fi sínú ilé ọkọ mọ́. Ẹnìkan tó máa wá blame ẹ̀. Ẹ rí i pé tí Ọlọ́run bá ń bínú sí irú ẹni yẹn, kò ní mọ̀ pé ọ̀rọ̀ tóun sọ tàbí nǹkan tóun sọ̀rọ̀ lé lórí ló ń kó bá gbèsè ayé òun. Ẹ dákun, ẹ wo ohun tí ọmọbìnrin yẹn sọ. Ìyá mi, mo kí ẹ o, mo yìn ẹ́ o. Ah, o ò ní fojú sunkún ọmọ o. Mi mọ̀ bóyá single mother ní ẹ, bóyá ò kì í ṣe single mother, ṣùgbọ́n ó tiẹ̀ wá jẹ́ single mother o, ó jẹ́ single mother o. Ah, Ọlọ́run ó jẹ́ kó jèrè ọmọ o. Ọlọ́run ó wọlá gbogbo àwọn èèyàn tí ó kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ tó sọ yìí. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ó jẹ́ kí àwọn ọmọ rẹ̀ ó jẹ́ ènìyàn. Ọlọ́run ní ṣe àwọn ọmọ rẹ̀ obìnrin ní àwọn ọmọ tí ó mọ̀ sí káàkiri nílé ọkọ. Gbogbo ohun tí ilé èèyàn nílé ọkọ tí kì í jẹ́ èèyàn dalẹ̀ nílé ọkọ, Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sí ọ̀kankan nínú àwọn ọmọ ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ yẹn náà tí ó ti wá tọ́jẹ́ pọ̀rọ̀ tẹ́ gbọ́ yẹn ó change mind yín, bó tilẹ̀ jẹ́ pé mind yín ò rí bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀, but tó wá change mind yín, ìwọ náà o ti ronúpìwàdà nìyẹn. Ìrònúpìwàdà náà ni Ọlọ́run fẹ́. Ìrònúpìwàdà ni Ọlọ́run fẹ́. Níwọ̀n ìgbà téèyàn bá ti mọ̀ pé nǹkan tó ń ṣe ọ̀dà, tó dẹ̀ ronú tó pìwàdà, Ọlọ́run á dárí gbogbo àìṣedéédé tó ti ṣe sẹ́yìn jẹ́. So it is not too late fún wa láwa tá a jẹ́ obìnrin àtàwa tá a jẹ́ ọkùnrin, àwa tá a jẹ́ ìyàwó àtàwa tá a jẹ́ ọkọ. It is not too late fún wa láti ronú pìwàdà lórí ìyà tá à ń fi jẹ ìyàwó wa tàbí ìyà tá à ń fi jẹ ọkọ wa. Obìnrin mi àti súnmọ́ ọkọ lóru ọdọ̀ràn, tọkọ bá dẹ̀ ti lọ bí iṣẹ́ láàárọ̀ ọjọ́ kejì, yóò sì lọ bá lè. Ẹ wá ní irú ẹ wá ní repercussion sí. Dandan ni kí repercussion nǹkan tó ń ṣe yẹn wà. So ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ kí n jẹ́ kí fídíò yìí gùn jù. Mo kí yín, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú ò ní tì yín. So single mother, àwọn single mother olóríire wọ́n pọ̀ gan o. Ẹ má fi ẹnu àtẹ́ sọ ọ̀rọ̀ sí àwọn single mother. Láìpẹ́ láì jìnnà náà, ó lè má tẹ̀léra wọn, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà náà, màá tún wá ṣe nǹkan tí mo fẹ́ fi sọ ọ̀rọ̀ àwọn ọkùnrin náà tó ń ṣe dáadáa, torí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà ló ń ṣe dáadáa. Ṣé rí, bí ẹ bá rí pé àwọn ọkùnrin àti obìnrin wọ́n ń celebrate 80 years of marriage, 90 years of marriage, bàbá mi, iṣẹ́ tí àwọn méjèèjì ṣe ò kéré o. Wọ́n endure ara wọn ni o. Ìgbà míì obìnrin ló máa endure, ìgbà míì ọkùnrin ló máa endure. Ló jẹ́ kí ìjọ ìgbéyàwó wọn dalẹ̀ o. Àìní endurance yẹn mọ́ sìn ló ń kó bá àwọn obìnrin tàbí ló ń kó bá ọkùnrin náà o. Mi ò ní endurance kóbìnrin kọkùnrin ọmọ lù yín o. Mi ò ní kẹ́ ẹ ní endurance kọkùnrin ọmọ lù yín o, torí ìjọ kan ní ó lù yín pa. Tọ́ra àti rí àìmọye àwọn èèyàn tí ọkùnrin lù, àti rí àwọn iye àwọn obìnrin tọkùnrin lù pa, a dẹ̀ ti rí àwọn ọmọ àìmọye àwọn obìnrin, àwọn ọkùnrin náà tí obìnrin pa, tí ọkọ pàyàwó tàbí tí ìyàwó pọkọ, gbogbo ẹ̀ láti rí. So mi ní kó dúró de ibi tẹ́nìkan ti máa lù ẹ́ pa o, ṣùgbọ́n àwọn nǹkan kan wà náà tí èèyàn lè máa forí rọ́ tọkọ bá lùyàn. Kí ojú mẹ́rẹ̀ẹ̀rin tọ́ ọmọ, ìyàtọ̀ máa ń wà ńbẹ̀ gan, torí pé ojú méjì ò lè dá ọmọ tọ́. Tí ojú méjì bá tọ́ ọmọ, ojú méjì tó kù tó yẹ kó jọ̀yìn rẹ̀ yẹn, gbogbo tó yẹ kó jáde láti ibẹ̀, ìyá wa nítorí pé olówó lọ, ṣebí mo rówó tọ́mọ mi, kò ní mínì rẹpẹtẹ o. Yóò lack àwọn nǹkan tó yẹ kó kọ́ lára bàbá o. Kò possible kó má lack ẹ̀, because bó tiẹ̀ wá ní step mother, bóyá ọlọ́run fẹ́ ọkùnrin kan, ẹ wá ń ṣe dáadáa dáadáa náà sí ọmọ yẹn, ó lè má dénú o. Ọmọ yẹn ó dẹ̀ mà gẹ́gẹ́ bí ọmọ kékeré, yóò mà. So mo bẹ̀ wá, ẹ má jẹ́ àfi ẹnu àtẹ́ sọ̀rọ̀ sí àwọn single mother wa. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ single mother, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á bá yín gbé ẹrù yín o. Gbogbo ẹ̀yin tẹ́ wá jìyà lórí ọmọ, single mother ní ọkọ da ọmọ sí ọ láyà.
Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kó jèrè àwọn ọmọ yẹn o. Ìwọ tó jẹ́ single father náà tí ìyàwó dá ọmọ sí láyà, torí a rí àwọn obìnrin kan tí wọ́n pinjú débi wípé àti èrí èyí tó ṣẹ̀ṣẹ̀ bímọ, tí ò tí ì pòṣù kan, tó dẹ̀ ní àwọn ẹ̀gbọ́n ọmọ yẹn méjì, tó dẹ̀ fi ọmọ tí ò tí ì pòṣù kan yẹn àtẹ̀gbọ́n rẹ̀ méjèèjì, tó dẹ̀ filẹ̀, tó dẹ̀ lọ jáde nílé ọkọ yẹn. Sọ́yìn pé ńgbà tí wọ́n máa padà gbúrò ẹ̀, ó ti lọ remarry, ó da àwọn ọmọ yẹn sílẹ̀. So ọmọ ò ní mìíràn sí nìyẹn. Bí irú àwọn yẹn ọba jèrè ọmọ, Ọlọ́run lè bínú. Iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni. Táwọn bá jèrè ọmọ, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni. Torí pé àwọn ọmọ yẹn náà bá ti wulẹ̀ wọn ó kéré tó, àwọn náà lọ́pọlọ náà, àwọn náà ó rò rí, àwọn náà wọ́n á lè dánú rò, wọ́n lè dánú rò ìwọ tó jẹ́ bàbá wọn tàbí tó jẹ́ wàá ìyá wọn gan lọ. So mo bẹ̀ wá, ẹ̀yin èèyàn, ojú òní tì wá. Ẹ má fi ojú burúkú wo àwọn single mother. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló lóríire, ọ̀pọ̀lọpọ̀ wọn ló better àwọn ọmọge ìsìn tá a fẹ́ fẹ́. So mi ò ní sọ jù báyìí lọ. Ẹ̀yin èèyàn, mo kí yín, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú àdó tì mí, ojú òní tì yín o. Ẹ̀yin èèyàn tí ẹ̀ ń bá mi, tí mo sọ̀rọ̀ fún nípa ọ̀rọ̀ àbúrò wa tí ó wà ní ẹ̀wọ̀n, Bàbá Ìjẹ̀ṣà, mo sì tún fi àsìkò yìí rọ gbogbo ẹnikẹ́ni, gbogbo ìwọ tó bá mọ̀ pé influence kan wà tó o ní, ẹ dákun, ẹ bá mi sa influence yẹn lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Àwa ò jẹ́ nǹkan kan. N tá a ní táwa lè fi ṣèrànlọ́wọ́ náà ní ká sọ̀rọ̀ síta yìí. Ẹ wo interview Bàbá Ìjẹ̀ṣà tí mo lọ gbé yẹn, 2019 ló ti sọ̀rọ̀ yẹn. Àwa táwa dẹ̀ jẹ́ òṣèré tó súnmọ́ díẹ̀ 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 díẹ̀, a kì í fi ọ̀rọ̀ mọ́lálà Bàbá Ìjẹ̀ṣà, a kì í fi ṣeré rárá. Torí ẹni tó bá ti rí bí méjì mẹ́ta tó ti ṣe inú àwa tá a close mọ́, tó ní àǹfààní àti sọ fún pé mo lára báyìí, tó dẹ̀ ṣe lójú wa, tó bá wá rí nǹkan sí wa, àwa máa ń kà kún gan. Ó kàn jẹ́ pé àtùpà kì í rí náà rí di ara ẹ̀. Ó ṣeé ṣe kó mọ́ lálàá rí nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn, ó ṣeé ṣe kó mọ́ lálàá rí. So èmi mọ̀ pé yẹn is been destined to happen. Otherwise, Ọlọ́run tí ò kí ń fara pamọ́ jẹ́ ń yà yẹn lórí tàwọn ẹlòmíì, ìbá ta ló lóbó eléyìí náà, ṣùgbọ́n bíbá ló bá kò bàjẹ́. Mo bú ẹ̀yin tí bàbá mi Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, dákun torí Ọlọ́run, mo fi orí adé bẹ̀ yín. Bàbá mi Síkírù Adétọ̀nà, mo forí adé bẹ̀ yín. Bàbá mi Akínolú lẹ́kọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fi orí adé bẹ̀ yín. Gbogbo yín, ẹ bá mi dá sọ̀rọ̀ yẹn, dákun torí Ọlọ́run, kí wọ́n lè fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀. Tí wọ́n bá fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀, kí kúkú sóúnjẹ tèmi máa jẹ ló fẹ́ wá gbàjẹ́ tó bá dé. Bàbá Ìjẹ̀ṣà, gbogbo aládẹ mọ̀ kó wà talented, kò lè disturb ní tèmi ń ṣe yìí, èmi ò lè disturb tó máa wá ṣe. Kí ni inú mi ṣe máa bàjẹ́ sí kó jáde? Ẹ dákun, gbogbo ẹ̀yin alábíàmọ, ẹ jọ̀ọ́, gbogbo ntẹ́yìn náà bá lè ṣe, ẹ bá mi kún fún àdúrà lórí ọ̀rọ̀ ọmọ yẹn, kí Ọlọ́run bá wa kó sí àwọn tó lè dáríjì nínú, kí wọ́n dáríjì. Kò ní jù báyìí lọ lónìí. Ojú òní tiwa. Ẹ ṣé gan, mo dúpẹ́. Thank you very much.